Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Today is the last day of rallies, so we decided to come up with something like this to bring all party members together and also bring party faithfuls of the APC together.
You are contesting for the second time and you have done so much in the short space of 4 years. What should the people of Kosofe expect from you differently?
Expect more infrastructural development. As you can see now, what we've done is unbelievable. We continue to do our best for the people of the local government. We have no choice. And for the most important thing is to make sure that APC wins again in 2027.
What's your message for the people?
Vote for us on Saturday.
What's your message to last year ahead of the poll?
My message to LASIEC, be unbiased, that's all. But definitely APC will win. Definitely, I can assure you on that.
APC! APC! Hope every one of us know the national anthem now. Ṣé gbogbo wa láti mọ national anthem? Tó bá jẹ́ ọ̀nà fẹ́ fi pín rice mílíọ̀nù kọ́lọ̀ jẹ́ ńlá golo kan gbà. Ìbẹ̀rẹ̀ ẹ̀ nìkan ni mo mọ̀, mo yá lọ dúró dè wọ́n nídìí ẹ̀ Ọlọ́run jọ mí. Ẹ́ ojoojúmọ́ ni mò ń kọ́. All our staff will greet you. God will bless you. All the Kosofe civil servants, where are you? Gbogbo ẹ̀yin Kosofe civil servants, ẹ̀yin dà? Ẹ̀yin dà? Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin là bẹ̀, ibikíbi tí ẹ bá wà nínú Kòsọ̀fẹ́, tó bá di Saturday, ẹ má Lùkù mọ́lé o. Ṣe é pé Chairman wa, wọ́n ti bá wa ṣe, iná ti wà báyìí, kò sí pé ẹlùkù mọ́lẹ̀ ẹ̀ wo sí wọ̀ ẹ̀ ṣe gbogbo ẹ̀. Ẹ jáde níjọ́ Saturday, kẹ́ẹ̀dìbò fún dání, kẹ́ẹ̀dìbò fún dání, kẹ́ẹ̀dìbò fún dání. Over to you, sir.
Well, ẹ ṣe púpọ̀. APC, APC, APC. Ibi tá à ń lọ náà ládé yìí o. God bless you. APC, APMC. Màá fẹ́ fi Mr. Kelvin.
Alhaji Mustapha Adio Adekunle Ọláyíwájú, popular name as Esego.
Àwọn nǹkan wo lẹ lè sọ nípa Mọ́yọ̀sọ́rẹ́ Ògúnlẹ̀wẹ̀ tó ti ṣe ní agbègbè?
Ẹ̀rọ Mọ́yọ̀sọ́rẹ́ Ògúnlẹ̀wẹ̀, tábà ní ká sọ àní kú omi báyìí, torí Mọ́yọ̀ ẹ̀dá tó yẹ kó ti jẹ ṣáàmù àti pẹ́ ni tí gbogbo kò ṣọ̀fẹ́ kan bá mọ̀ pé bó ṣe máa perform well nìyẹn, wọ́n á ti jẹ́ kó ṣe kí ni, wọ́n á ti jẹ́ kó bí a chairman since. Mọ́yọ̀sọ́rẹ́ Ògúnlẹ̀wẹ̀ jẹ́ ẹ̀dá tó yẹ pé ó ní rẹ̀wẹ̀sì ọkàn, ó dẹ̀ tún ní tẹríba, ó dẹ̀ ní human feeling. Tí nǹkan bá ń ṣe ọmọ ẹgbẹ́, òun ló ń ṣe. Tí nǹkan bá ń ṣe aráàlú, òun ló ń ṣe. Most especially our National Union Road Transport Workers, ó ṣe ra pẹ̀lú wa gan. Ó ra mọ́tò fún wa, ó ra márúwá fún wa, ó ra ọ̀kadà fún wa. Mọ́yọ̀sọ́rẹ́ Ògúnlẹ̀wẹ̀, she is doing good job in this local government. Ẹ̀ẹ́kọ́ tí lè máa yóò advice fún aráàlú ni pé yìnyín kẹ́ni ṣe mí. Nǹkan tí Honourable Mọ́yọ̀ Ògúnlẹ̀wẹ̀ tó ti ṣe, ó ti ṣe legacy tó wà pálẹ̀. Àwọn aráàlú náà fúnra wọn láláì tí ì bá wọn sọ̀rọ̀, àwọn kan ti ready fún July 12 ní Saturday. Àtàgbàtọmọdé, gbogbo wọn ti ready en masse láti jáde fún Mọ́yọ̀ Ògúnlẹ̀wẹ̀, nítorí èèyàn tó bá ṣe dáadáa lákọ̀ọ́kọ́, ẹ̀kejì gbogbo ọ̀rọ̀ yẹn kò nira fún gbogbo aráàlú. A tún fi àsìkò yìí a fi ń bẹ gbogbo yín, ẹ̀tú yáyá, ẹ̀tú yáyà, kẹ́ jáde ní July 12, 3 days to this time, kẹ́ lọ bá wa fìbò gbé ọmọ wa Mọ́yọ̀ Barrister Ògúnlẹ̀wẹ̀, ẹ lọ bá wa fìbò gbé wọn wọlé. Ó dẹ̀ jẹ́ ìbò olóyìí, ó yàtọ̀ síbò tá a dì lọ tẹ́lẹ̀, ó jẹ́ times three ìbò yẹn. Kẹ̀lẹ̀ máa rántí Aṣíwájú Bọ́lá bẹ́ẹ̀ Tinubu pé nǹkan tá a bá ṣe nísìn àti ilé foundation 2027 àti ilé ẹlẹ́ fún bàbá ni à á lè sùn lọ́kàn kan wá lè balẹ̀.
Àkọ́kọ́ fẹ́ fi orúkọ bàbá wa, President, Federal Republic of Nigeria, the Jagaban of the universe, ọmọ olódòdó, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Jagaban, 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 Jagaban for second term, Jagaban for second term. Ọdún 8 ló máa lò. Ọdún 8 ló máa lò. Kò dìgbà tẹ́ ẹ bá ń yà dáyọ̀ fẹ́. Kò dìgbà tẹ́ ẹ bá ń yà dáyọ̀ fẹ́ o. Ọdún 8 ló máa lò. Ọdún 8 ló máa lò. Ọdún 8 ló máa lò. Kò dìgbà tá a bá ń yà dáyọ̀ fẹ́. Ọdún 8 ló máa lò. Gómìnà wa nílùú Èkó, Gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú, àwọn fẹ́ fi kí i pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí o. May God bless all of you all. Ká tó wá tẹ̀síwájú, a tún fẹ́ forúkọ state chairman party wa nílùú Èkó, APC, Pastor Cornelius Ọ̀jẹ̀lábí, wọ́n ní ká kí gbogbo yín pé ẹ káàsán lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀. APC, Onílẹ̀gbálẹ̀ of Lagos, APC, APC.
APC.
One, two, two. Okay.
Well,
Check, two.
Bá a ṣe ń ṣe introduction gómìnà wa ni bàbá wa wọlé.
C, C,
A former super permanent secretary in Lagos State, a former senator of the Federal Republic of Nigeria, a former federal minister for works in Nigeria. Please permit me, let me introduce to you Senator Otunba Kingsley Adeseye Ogunlewe.
Ẹ lọ sọ fáráyé.
Member Owó yọ pọ̀. Àwa ò ní kòkó bá ọ. Ẹ ṣé. Ibi tá à ń lọ òun náà la dé yìí. Ìdí pàtàkì tá a fi wà bí òun ni pé gbogbo wa la mọ̀ pé election bọ̀ ní Sátidé, àbí kò ń ṣe bẹ́ẹ̀? Now, ẹgbẹ́ wa APC, wọ́n wá wò pé ta ni ó máa fly banner party wa. Party wa present Honourable Moyosore Ogunlewe as our party's candidate fún coming election.
Àpàsílò ọlọ́lá mo bá rò bí alẹ́ mọ́lẹ̀ ìyàwó nàbí lára ìwájú. Tọ́jú ọlọ́lá gbogbo wọn alẹ́ bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ sí ọ̀dún àti wọn. Ògúnlẹ́wẹ̀ alọ́lá lọ lọ́rọ̀ mi. Ohun ẹ̀rí ẹ̀wí. Ohun ẹ̀rí ẹ̀rọ. Ògúnlẹ́wẹ̀ ṣe ohun ẹ̀gbẹ́ bó ṣe. Ohun ẹ̀gbẹ́ bó ṣe. Ohun ẹ̀rí ẹ̀wí. Ògúnlẹ́wẹ̀. Ohun ẹ̀rí ẹ̀rọ. Ògúnlẹ́wẹ̀ ṣe ohun ẹ̀gbẹ́ bó ṣe.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé sólò.
Ṣé kò yó? Ṣé kò yó?
Ẹ ṣé, God bless you. Ẹ ṣé. Bí àwọn olórin wa ṣe ń dá wa lára yẹn, ẹ rí pé gbogbo àwọn councillors wa láti fi wọ̀nyí, àbí kò ń ṣe bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ohun wọn wulẹ̀ àbí wọ́n wulẹ̀? Ẹ ṣé, God bless you all. Leader wa, wọ́n join wa lórí podium yìí nígbà tí a ń ṣàfihàn councillor Ògùgù. Àwọn náà, former secretary to the local government ni wọ́n. Wọ́n dẹ̀ tún ti serve as SA to our former governor on food and security. But presently, he is the one representing the good people of Kosofe in the Lagos State House of Assembly. Honorable Abdul.
Àwọn bàbá yìí sí, àwọn bàbá yìí sí. Àwọn bàbá yìí sí, àwọn bàbá yìí sí. Láti ọjọ́ orílẹ̀-èdè.
Senior Special Assistant to the President on Grassroots Sports Development.
What can you say about today's event?
As you all see, it shows the hard work, that love and passion Moyo has for his people in Kosofe local government. We are praying for second time. He has done excellently well during his first time. And this time around, the whole indigene of Kosofe believe and have trust in what he has done before, all the achievements he has done. So surely he needs to be voted for the second time election.
My name is Honorable Olalekan Abubakar, Kosofe Chapter.
This second coming of Barrister Moyosore Ogunlewe, what does it mean for the people of Kosofe?
There's no doubt about that. The guy is a workaholic man. He is a very working hard man. And he's a talk and do. I get me. When you talk about politics, when I'm talking about chairman in Lagos State, you give it to him anytime, any day. I don't have doubt about him second time. We do more than we expected in the Kosofe local government. My message to electorate is that they should make sure they vote, they come out en masse so that we can actualize our aims. I get me. We are not doing it now, we are doing it for 2027 for our man, which is called Asiwaju Ahmed Bola Tinubu in Lagos. And I believe that come out on Saturday en masse so that we can actualize our aim for 2027.
Eh?
My name is Honorable Olalekan Abubakar.
Ní 2021, gbogbo wa la fi ìbò la fi gbé chairman wa wọlé, àbí kì í ṣe bẹ́ẹ̀? Nítorí kí dẹ̀ ni chairman jẹ́jẹ́ fún wa wípé tí àwọn bá dé ipò chairman, àwọn máa tún ìlú Kòsọ̀fẹ́ ṣe. Ṣé wọ́n tún ṣe àbí wọ́n tún ṣe? Pẹ̀lú gbogbo àwọn councillors wa pátápátá. Ṣẹ́rí within a space of 48 months tí chairman ti dé orí àlééfà yìí, APC, APC, chairman ti rehabilitate, wọ́n lè ti reconstruct 42 roads in and around Kosofe local government. Ẹ fún wọn látẹ̀wọ́. Bákan náà, chairman visit gbogbo the entire 135 CDAs ta ní ní Kosofe local government. Ó take chairman ní ọdún kan láti visit gbogbo àwọn CDAs yìí. Chairman dẹ̀ request lọ́wọ́ wọn pé kí wọ́n kọ lẹ́tà sáwọn kan béèrè nǹkan tí wọ́n bá fẹ́ ládùúgbò wọn. Wọ́n dẹ̀ kọ lẹ́tà sí chairman. Lẹ́tà yìí, àwọn lẹ́tà sí ní chairman máa ń treat on monthly basis. Láàárín àwọn request táwọn èèyàn wá béèrè fún náà làwọn títì yìí, òun ni chairman ṣe fi reconstruct, wọ́n dẹ̀ rehabilitate 42 roads. Ẹ fún chairman látẹ̀wọ́. Lẹ́yìn yẹn ẹ̀wẹ̀, chairman ti rehabilitate, wọ́n dẹ̀ ti reconstruct. Tá à ń pè ní Kosofe free shuttle bus. Na àwọn mọ́tò yìí, ó máa ń kó àwọn èèyàn wa, àwọn resident Kosofe, àwọn ọmọléèwé wa, ó máa ń gbé wọn from the closest bus stop to their house to the closest bus stop to their place of work.
Hello.
Òun lẹ́yìn mọ́tò yìí ló ń kó àwọn èèyàn wa. Lẹ́yìn ẹ̀wẹ̀, látìgbà tí chairman ti wọlé, chairman ti sanwó lé owó NECO, GCE and JAMB forms àwọn ọmọ wa tó lé ní 5,000. Ẹ fún chairman látẹ̀wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí ló ti.
Ọdún 8 ló máa lò. Gbogbo ayé ló ti gbọ́. 4 plus 4. A ní ọdún 8 ló máa lò. Gbogbo ayé ló ti gbọ́. Kò dìgbà tẹ́ ẹ bá fàbọ̀ sàyà. Kò dìgbà tẹ́ ẹ bá gbàgbọ́ yọ̀yọ̀. Ọdún 8 ló máa lò. Àní ọdún 8 ló máa lò. Ọdún 8 ló máa lò. Kò dìgbà tẹ́ ẹ bá fàbọ̀ sàyà. Kò dìgbà tẹ́ ẹ bá fàbọ̀ sàyà. Ọdún 8 ló máa lò. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti di lọ́kọ̀. Kò sẹ́ni tó lè dá dúró. Òun tó bá ti di lọ́kọ̀ rẹ̀. Ṣé kò dé?
Wọ́n sọ pé mo yọ̀ òun gbà káwa rọ́ṣọ pé.
Support of that man.
Yes.
That is not just a governor, a chairman rather, but a man, a father for students in Kosofe and students in Lagos. And in many, many parts, is a student, is a man that loves education.
Eh?
Go and go do this. Local government has done the best job as far as education is concerned.
You can see the air, you can see the atmosphere. You can see that it's all about merriment. We are enjoying. It's like we have won and we are celebrating because we are confident that we are going to win on the 12th of July 2025 because we have done our bit. What we were expected to do, we have done it. We have delivered dividend of democracy in so many ways. I can vouch for Moyo Ogunlewe that if given the second nod, he will perform even, even better. Right away now, he has performed exceedingly well, exceptionally well, and beautifully well. So he deserves a second nod. We will have to support him. We are giving him, he has our backing because he has even beaten our expectation. He has beaten our expectation. In the realm of infrastructure, road infrastructure, he has done a lot, a lot, lot, lot. He has delivered not less than 40 roads in Kosofe local government. In the realm of school, he has renovated so many schools and has intervened in the realm of distribution of school materials. In the realm of empowerment, he has done so well to empower our small-scale traders. So, in the realm of sports, he has encouraged the youth in sporting activities. Our youth in Kosofe are now more and more active in the realm of sports. So, he deserves the second nod. And that's why we have come here to advocate and to sensitize our people that they should all go out there and vote for APC come Saturday, July 12, 2025, and also vote all our councillorship candidates.
Orí burúkú back to sender. Ṣebí na person man wey the superstar. Olúwa ní wo lójú ẹwà yìí. Káyọ̀ má pàkàdà rádà. Orí burúkú back to sender. Ṣebí na person man wey the superstar. Olúwa ní wo lójú ẹwà yìí. Why wait for nobody? Àsìkò ní gbogbo nǹkan rẹ̀. Remember those people wey like you. Make you no go fall it. That way for nobody. Àsìkò ní gbogbo nǹkan rẹ̀. Remember those people wey like you. Make you no go fall it. I am grateful.
Everybody, I want to dance all like this, Are you saying now? Like
I am grateful.
What you saying now?
I am grateful.
Trust me, Lord.
That is getting no later. That is getting my hands. That is getting my feet. That is getting when the bus my bread. Everybody, I say.
Cha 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 cha, Igbo kwenu! Igbo mụọnụ! Igbo zụọnụ! Igbo welienụ! Ebee ka anyị ga-abịanye aka? Ebe sere azịza. Ebee ka anyị ga-abịanye aka? Ebee ka anyị ga-abịanye aka? Nwoke ga-abịanye aka. Nwaanyị ga-abịanye aka. Ụmụnne m ga-abịanye aka. Ebee ka anyị ga-abịanye aka? Igbo kwenu! Igbo kwenu! Mọyọ, mọyọ, mọyọ ka anyị ga-eso. Ma ọ na-eje eje, ma ọ na-ala ala. Ụmụnne m, oho, oho. Ma ọ na-eje eje, ma ọ na-ala ala, moyo ka anyị. Ndị Igbo, moyo, moyo, moyo ka anyị ga-eso. Ma ọ na-eje eje, ma ọ na-ala ala, moyo ka anyị ga-eso.
In fact, it will let it be on record that in the history of Kosofe local government, Moyosere has performed wonderfully well. He has performed before the imagination of everybody in Kosofe. He has done a lot in terms of infrastructure. Roads, about 42 roads have been completed in all the wards. Transformer, eight brand new transformers, 500 kVA, brand new, eight. He bought eight and gave to communities in Kosofe. JAMB form, that is in terms of education. He has procured more than 5,000 for the vulnerable pupils. That is JAMB form, GCE form, and so on. Yes, I want to enjoin all the residents in Kosofe local government, the artisans, markets men and women, NURT, women, to come out en masse and vote for Moyosore Ogunlewe, the APC candidate, and all the seven councillors in Kosofe. They should come out because this election will determine what will happen in 2027.
We are prepared. We are on ground. More especially our amiable chairman, Moyosere, Barrister Moyosere Ogunlewe, and all other party members, including our leaders, GAC leaders. We have two GAC leaders in Kosofe. They are behind us. They have been working, they have been helping us, and then all the members, even in fact, not only members, all Kosofe citizens, they are working for us presently. And then we believe by the time we do the election on Saturday, we are going to emerge victorious.
Time of peace.
Peace.
And unity. What is your message?
Thank God. I will give kudos to our present chairman, Barrister Moyosore Ogunlewe. If you notice very well, for the past 2 years, there is no rancor, no problem regarding to any violence. He has been working tirelessly to make sure that there is no problem. In fact, of recent, he's been going out to make sure that this election goes free without any problem. And then he has gone to Baales, Kabiesis, and then he has told them that he wants their help, assistance in this connection.
To make sure that everything goes peacefully so that we have very peaceful election.
What's your message for LASIEC?
Thank you very much. LASIEC, they are preparing for us, and then we can see they are what? Okay, the LASIEC, they are doing very well. In fact, with the present chairman of LASIEC, everything is set. By Saturday, inshallah, we are going to have free and fair election.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.